Ìròyìn yàjóyàjó tó ń tẹ̀ mí lọ́wọ́ báyìí ni pé ilẹ̀ rírì alágbára ìje tondo ení ti ṣòro lẹ́kùn Tibet lórílẹ̀‐èdè China lónìí, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 7 oṣù kínní ọdún 2025. Bí 126 àwọn èèyàn ló ti bá ilẹ̀ rírì yìí lọ lásìkò tí mò ń ṣàkójọ fọ́nrán yìí. Bí 188 èèyàn ló ti farapa. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ti ṣòfò dànù. Báwọn ìṣẹ́gìrì àtẹ̀lé ṣe ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tún ń há síbi rọ̀tìrọ̀tì àwọn ilé tó wó dànù. Ìjọba ìbílẹ̀ Tingri ní ọ̀gangan ìṣẹ̀lẹ̀, epicenter ilẹ̀ rírì yìí. Ní Tingri yìí ní abọ́ Eurasia àti abọ́ India ti ń forí gbárí. Ààlà súnpàdé, convergent boundary, ló wà láàrin àwọn abọ́ ìhun àpáta méjèèjì yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, abọ́ ìhun àpáta làwọn òyìnbó ń pè ní tectonic plates. Ìforígbárí àwọn abọ́ méjèèjì yìí ló yọrí sí ilẹ̀ rírì tó wáyé lónìí. Báwo gan wá ni ilẹ̀ rírì ṣe máa ń ṣẹlẹ̀? Tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ mi ní lórí iṣẹ́ ìwádìí yìí, ẹ má dààmú jìnnà, mo ti ṣàlàyé ẹ̀ nínú fọ́nrán kan ìṣáájú. Ẹ wo fọ́nrán náà níbi stories ojú ewé yìí tó ń lọ lọ́wọ́.